Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. La fi ń dúpẹ́, là ń yin Ọlọ́run pé Ọlọ́run máa ṣe wọn tí ó dẹ́mi wa náà sí. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé máa rí ojú ìránṣẹ́ Ọlọ́run tájọ máa tukọ̀ ètò tòní, torí wọn kì í ṣàlejò yín mọ́. Àwọn náà ní Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ kú lé, olóòtú.
Inú wa dùn láti rí yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fún Ọlọ́run tí ó dá yín sí, tó dá mi sí, àti gbogbo àwọn tó ń wò wá nínú ilé, tá a rí Sunday tó kẹ́yìn nínú ọdún 2023, tó sì tún jẹ́ ètò tó kẹ́yìn, tọ́lọ́run sì tún ràn yín lọ́wọ́ láti jẹ́ pé ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ wá bá wa tukọ̀ ètò ọ̀hún fún tòní. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹsì bá a kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mú ká bẹ̀rẹ̀ ọdún yìí láyọ̀, ó sì mú wa parí ẹ̀. Bíbélì sọ pé òpin ohun gbogbo ó sàn ju Ìbẹ̀rẹ̀ lọ.
ìbẹ̀rẹ̀ lọ.
A dúpẹ́ pé Ọlọ́run mú wa rí ọjọ́ ìní. A dúpẹ́ pé ó dá wa sí. Bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀, ló ti gba abẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo tó ṣẹlẹ̀. A dúpẹ́ pé Ọlọ́run dá wa sí. Ọlọ́run pa wá mọ́, ó dẹ̀ kà wá yẹ. Bíbélì wípé kì í ṣe nípa ipá, kì í ṣe nípa ti agbára. Kí ẹnikẹ́ni má ṣògo. It's not of him that wills, it's not of him that runs. It's of the Lord that shows mercy. Fún àánú Ọlọ́run tí a rí gbà, ní tí a wí ni pé Olúwa, ẹ ṣé, ẹ gbà ọpẹ́ wa. Sí ẹ̀yin tí ẹ dẹ̀ wà nílé, tí ẹ láǹfààní àti láti máa gbọ́ àti láti máa wo ètò yìí, mo kí yín pé a kú oríire.
A kú ìpalẹ̀mọ́ ọdún tuntun.
A kú ìpalẹ̀mọ́ ọdún tuntun. A kú oríire pé àlà ọdún yìí já. Torí pẹ̀lú ìgbàgbọ́, a mọ̀ pé ìwọ̀nba wákàtí díẹ̀ mélòó tó kù yìí, a mọ̀ pé àlà já.
Àmín.
Ẹ gbàdúrà fún yín pé bí ọdún yìí ṣe ń lọ sópin, gbogbo tẹ́ ẹ fẹ́ nínú ayé yín á wá sópin.
Àmín.
Ìbànújẹ́, àìní, òṣì, ìráhùn, òpin á dé bá.
Àmín.
Ọlọ́run wí fún Mósè pé, sọ fún àwọn ènìyàn mi kán tẹ̀síwájú, ayé yín á tẹ̀síwájú.
Àmín.
Mósè dẹ̀ sọ fún wọn, náà bá rí lára yín bóyá ẹ fẹ́ ya fọ́tò ni àbí tẹ́ bá fẹ́ ṣe nípa wọn dáadáa, pé ẹ wò dáadáa, pé torí àwọn ará Íjíbítì tẹ́ rí yìí o,
ẹ ní rí wọn mọ́.
Èní lòpin á dé bá ìráhùn, òpin á dé bá òṣì, òpin á dé bá àìní.
Àmín. Àmín. Àmín.
Abádẹ́ rẹ ni tó wà nípò àìsàn pé, Olúwa, ṣé bí màá ṣe tó gbé àìsàn wọnú ọdún tuntun yìí náà ni? Mo wí pé ohun gbogbo tó rí bí ará Íjíbítì tí ẹ rí lẹ́ni ẹ̀ ní rí wọn mọ́.
Àmín.
Bíbélì wípé ta ni ìwọ òkè ńlá
níwájú Serubábélì?
Ẹ kò ń ṣòkè lásán, ṣùgbọ́n òkè ń òkè ńlá ni. Ṣùgbọ́n bó ṣe òkè nǹkan òun kí ó tó, bí ọdún yìí ṣe ń parí lọ. Ẹ mọ̀, àwọn ọmọ Ísírẹ́lì láyé ìgbà yẹn, ó ní bí ẹni pé, ṣé kí ni lè ṣeé ṣe báyìí? Mósè, torí ṣé mọ̀ pé tí ọdún tuntun bá fẹ́ dé, àbí tí nǹkan kan tuntun bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, bí èèyàn fẹ́ kúrò nílùú kan kó lọ bẹ̀rẹ̀ nílùú bòmí àbí nǹkan, there's always the fear of the unknown.
Àti ẹ̀mọ́ tó wà nú ẹ̀ báyìí.
Pé ṣé bí Íjíbítì la wà, ó jẹ́ à ń jẹ kọríándà, à ń jẹ kùkúmbà, pé ibi tó láwọn tó ń mú wa lọ yìí, àti ẹ̀mọ́ tí ó ṣẹlẹ̀, òun la tún dé bí sìn tó mi yóò ní jẹ́.
àmọ́ tí ó ṣẹlẹ̀ Láàárọ̀ mímú láàárẹ̀ jájẹ́ láàárẹ̀ kankan jẹ́.
Tó kù yìí náà tó rí bí òkun pupa níwájú yín ní orúkọ Jésù, ayọ̀lẹ̀ fi làjá.
Àmín.
Ẹ rí i pé nígbà tí Ọlọ́run ṣetán láti rìn, òkun pínyà fún wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá rí ohun gbogbo tó sì kù tí ẹ ń fi ọkàn dàníyàn kọ́dún yìí tó parí, á dẹ̀ tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Ẹ á dára fún wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí mo kí wa pé a kú àbáyọ, a dẹ̀ kú oríire, a dẹ̀ kú ìpalẹ̀mọ́ ọdún tuntun. Àlàáfíà.
Ẹ ṣé púpọ̀, Olùṣọ́ Àgùntàn. Àdúrà ní tòní bá dé, mo sì mọ̀ pé gbogbo àwọn Ọlọ́run káàkiri gbogbo àgbáyé ni wọ́n sì ti jẹ ìgbádùn àdúrà. Àdúrà náà yóò sì mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lára. Gẹ́gẹ́ bí a ti ń wo ọdún yìí, ọdún 2024 yìí, àfi bí ẹni pé ká fọwọ́ mú báyìí ni, ẹni torí kò jìnnà náà mọ́ báyìí, òun náà là ń wò pàkọ́ rẹ̀. Ó dàbí ẹni pé ká fọwọ́ fà báyìí ni pé àwa náà rí àti dé o. Ẹ̀hún láwọn ló mú àkòrí ìwá tí a pè ní pípalẹ̀mọ́ fún ọdún tuntun, preparing for the new year. Kí ni gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kí ni àwọn nǹkan tó yẹ kọ́mọ Ọlọ́run ó ṣe fún ìpalẹ̀mọ́ ọdún tuntun? Kí ni Kìrìsìtẹ́nì yẹ ó ṣe? Torí mo rí wípé Bíbélì tí ẹ̀jẹ̀ á mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin ọmọ ayé àti láàrin ọmọ òkùnkùn àti ọmọ àmọ́lẹ̀. Ó jẹ́ á mọ̀ pé ọmọ Ọlọ́run yàtọ̀ sí àwọn tá kàn ń bẹnu ayé, àwọn tá a ti rà padà, àwọn tá a ti gbàlà, ó yàtọ̀ sáwọn ẹlòmíì. Bó tilẹ̀ jẹ́ wípé àtọmọ òkùnkùn àtọmọ àmọ́lẹ̀, gbogbo àná là ń palẹ̀ mọ́ fún ọdún tuntun. Gẹ́gẹ́ bí Ọlọ́run sì ṣe ní ìpinnu tó dáa fáwọn tiẹ̀, fáwọn ọmọ rẹ̀, bẹ́ẹ̀ náà ni Sátánì náà ní ìpinnu pé ìpinnu tètèmi náà ní rèé tí mo fẹ́ ṣe rèé o. Torí náà, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, bó o la ti ń palẹ̀ mọ́ fọdún tuntun? Ó kù bí wákàtí díẹ̀ báyìí. Ǹjẹ́ ó ṣeé ṣe ká ṣe palẹ̀ mọ́? Ǹjẹ́ ó ṣeé ṣe ká ṣe ní àwọn ètò kan téèyàn sì lè ṣe kó tó di pé á wọnú ọdún tuntun ọ̀?
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí mo kí ẹ̀yin ará ilé pé a kú ìpalẹ̀mọ́ ọdún tuntun. Ẹ ó ṣeé ṣe ẹ̀yin Ẹ̀yin olóyìnbó ní if we fail to plan, that we are planning to fail.
To fail. Bá a bá palẹ̀ mọ́, bá a bá múra sílẹ̀ fún láti má kùnà, wọ́n léèyàn yóò kùnà torí pé kò múra sílẹ̀.
Ẹ rí i pé ẹ ṣe ti rí, Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Irú ọjọ́ ìní bó ṣe jẹ́ ọjọ́ ìsinmi tó dẹ̀ jẹ́ ọjọ́ tó ń parí ọdún, Ó jẹ́ àǹfààní fún wa.
ọdún.
A fẹ́ lọ parí ọdún nílé Ọlọ́run. Mo dẹ̀ pé tó bá tún di alẹ́ náà, nígbà bá tún di crossover, àtún ilé Ọlọ́run náà ni àtún àti bẹ̀rẹ̀. Àǹfààní fún wa láti pé ká lè retro, ká lè ronú lórí, torí tá a bá máa múra, ẹ̀yin àgbà ní tọmọdé bá ṣubú, iwájú ló ṣàwò.
Àwọn àgbà bíi ti bó, àwọn àgbà ń bẹ lé tọ́wọ́ wá.
Ṣé olóòtú pé tọmọdé bá ṣubú, iwájú ló ń wò pé à, iwájú yìí náà ni ibi tí mo fẹ́ lọ ni mo fẹ́ lọ, kí 2024 ṣáà dé, ẹ àṣàmà àṣàmà.
Àṣàfẹ́ wọnú ẹ̀ dandan ni.
Ṣùgbọ́n wọ́n ní tí àgbà bá ṣubú, á wẹ̀yìn pé kí ló gbé òun ṣubú?
kí ló gbé òun ṣubú gan? Níbo lòun ti tasẹ̀ àgẹ̀rẹ̀?
Ibo ló ti-
Níbo lòun ti kọsẹ̀ gan?
Bí èní ṣe jẹ́ ọjọ́ tó parí, tó dẹ̀ mo mọ̀ pé ọdún tó ń bọ̀ yìí, ọdún tá lápẹẹrẹ ni. Ọdún tó ń bọ̀ yìí, ọdún tí Ọlọ́run á rìn ni, tọ́lọ́run á bá àwọn ènìyàn rìn, tá dẹ̀ bùkún fún wọn lọ́pọ̀lọpọ̀. Torí a ní àǹfààní, ọjọ́ ìsinmi lè ní bá a ṣe mọ̀ conventionally, irú èyí ní ọjọ́ tí ẹ mọ̀ pé àwọn èèyàn á ti lọ ilé ìsinmi, wọ́n ti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n ti darí Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àkókò ṣì wà láti lè jókòó láti ronú, torí tá a bá máa plan fún nǹkan kan, tá a bá máa múra fún ọdún tó ń bọ̀, ibi tí ìmúra òun ti ń bẹ̀rẹ̀ ni pé bóun ìrìn àjò ọdún yìí ṣe rí, pé ọdún tó ń parí lé nìyí. And nǹkan àkọ́kọ́ tèmi rí pé ó yẹ kí ènìyàn kọ́kọ́ ṣe ni pé ìrònú tá a bá máa rò nípa ọdún yìí, ó gbọ́dọ̀ lè mú wa among every other thing, for foremost, kí nǹkan míì tó wáyé, ó gbọ́dọ̀ lè kọ́kọ́ mú wa láti ká dúpẹ́. Torí bọ́dún yìí ṣe ń lọ sí báyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, oríṣiríṣi nǹkan ti kún ọkàn wọn. Mo dẹ̀ kọ́ nígbà tí January 1 o, mo kọ́ pé ilé mẹ́ta ni màá kọ́ Kíní kan
Nǹkan báyìí ni mo fẹ́ ṣe o. Mo ti sọ pé wọ́n rìnrìn àjò lọ sílùú òyìnbó lọ́dún yìí ni o.
Mo tẹ̀ ti rò pé màá lọ sí Jerusalem, ṣe bọ́lá náà ni mo fẹ́ lọ sìn, kí lọ́lọ́run ṣe tí ò ṣe jẹ́ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi.
Mo ti rò pé ọdún yìí ni wọ́n rọkọ̀ tuntun.
Mo ti
Ọ̀pọ̀lọpọ̀ ọdún mo rò pé wọ́n ṣègbéyàwó.
Gbé ń ṣègbéyàwó, ń ṣègbà, ń ṣàwó. Ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀wẹ̀sì ní èṣù á ti máa gbìyànjú láti kó fúrúgbìn ẹ̀ sọ́kàn àwọn ènìyàn
Bíi pé kó bóyá kó tiẹ̀ sáwájú Olúwa Wọ́n lọ ilé ìjọsìn
gan, bóyá kó má tiẹ̀ lọ lé, kó má tiẹ̀ lọ fún crossover àtàlẹ́ pé torí gbogbo àwọn tó ti lọ́dún tó ṣùgbọ́n ẹni bá ní àròjinlẹ̀, ẹni bá ní àròjinlẹ̀ á mọ̀ pé nǹkan àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ ṣe ni ọpẹ́.
èyí tó lọ lọ́dún tó kọjá Nínú gbogbo, ká máa dúpẹ́.
Torí tá a bá sọ fún àwọn ènìyàn pé ẹ já ronú bọ́dún yìí ṣe lọ, ká má lọ get wa wrong, ká má lọ ṣì wá gbọ́ pé nígbà bá ro gbogbo ẹ̀ pé kí tiẹ̀ ní gbogbo ẹ̀ Torí ìrònú Ṣé ti subsidy ni àbí
Kí la fẹ́ dúpẹ́ lé lórí? Ṣé ti subsidy ni a sọ ni? Ṣé tàwọn ìjọba? Ṣé gbogbo nǹkan tó gbówó lórí ni? Epo ò ṣeé rà, oúnjẹ ò ṣeé rà.
So torí ẹlòmíì tí tó dédé bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀ tó bẹ́ sínú omi, àbẹ́lòmíì tó gbé nǹkan jẹ, ìrònú náà lóró débẹ̀. Ṣùgbọ́n bí ọmọ Ọlọ́run ṣe ń ronú yàtọ̀ sí bí àwọn tí ayé ṣe ń ronú. Bí ẹ ṣe mẹ́nu bà lẹ́ẹ̀kan pé ọmọ òkùnkùn ó yàtọ̀ sí ọmọ ìmọ́lẹ̀, ẹni ìràpadà Ọlọ́run ni wá. Èrò inú wa, ọ̀rọ̀ Ọlọ́run la fi ń wẹ ọkàn wa. A gbọ́dọ̀ mọ̀ pé ṣe ọ̀pọ̀lọpọ̀ ń tá a létí ò tí ì ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tán ni Yorùbá ní pé ọ̀kẹ́rẹ́ ń sunkún ẹ̀wù, pé kó lọ bí ìran bàbá ẹ̀ Àjàò tó ṣe pé ẹ̀wù tí agbádá ló fi rán, pé ó fi ń yagi kiri nínú oko ni. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ń tá a lé tó rí bí ẹni pé kò tí ì ṣe yẹn, ọ̀pọ̀ ni ní ìlọ́po ìlọ́po, bí ẹdìyẹ bí ẹgbẹ́ kan kúrò lórí, bí ẹdìyẹ kan kúrò lórí àbá náà ní lójijì. So kò sí bí a ṣe wò tá a fi yọ ẹnikẹ́ni, ṣùgbọ́n ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí tí ò sí mọ́. Ọ̀pọ̀ ló ṣe pé irú condition tán wà lé ní wọn ò tiẹ̀ tó bá ṣe pé owó ni. Ẹ̀mí àti iṣẹ́ mi àtàwọn ọmọ àbẹ́mi àwọn kan lásán láìpẹ́ tí mo jẹ́ kán mọ̀ pé àwọn kan wà tó ṣe pé tó bá jẹ́ towó, wọ́n á ra ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún sílẹ̀ kó tó kan owó yín. Ọkọ bá dẹ̀ jẹ́ tí wọ́n á ra àlàáfíà, wọ́n á ra òmìnira, wọ́n á ra gbogbo ẹ̀ tán tí ẹ̀ lè rántí pé wọ́n láì.
Ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ.
Tọ́lọ́run bá sì lè dá èmi àti wọ́n sí, ìka àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ni pé ó ní tó fẹ́ ṣe fún ayé wa ni. Mo rò pé Ecclesiastes chapter 9 verse 4, ìwé Oníwàásù ló ní pé to him that is joined to the living, pé there is hope, ìrètí wà, àti pé ajá tó wà láàyè
ó sàn ju òkú kìnìún
tó ti kú lọ. Pé o tiẹ̀ ṣì wà láàyè yẹn, yẹn ń túmọ̀ sí pé Ọlọ́run ní nǹkan kan tó fẹ́ fi ayé ẹ̀ ṣe ni. Pé o ṣì wà láàyè tí o tó tí kú, tó o sì nípò àìsàn, Tàbí bóyá àìsàn kan dẹ̀ wà tó ń wò pé Ọlọ́run mú mi lára dá àti gbàdúrà, irú ẹni bẹ́ẹ̀ kọ́dùn yìí tó parí á rí ìmúláradá.
Àmín.
Ṣùgbọ́n pé ènìyàn tí ẹ ṣì wà láàyè yẹn, ó gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run. So ìrònú wa a dúpẹ́, Ọkàn ọpẹ́, torí irú ọkàn yẹn ni Ọlọ́run lè minister sí.
Ó yẹ kó òun dúpẹ́. Ohun àkọ́kọ́ ni pé akọ́ gbọ́dọ̀ ní ọkàn ọpẹ́.
Adọ́rọ̀ mi tó ṣe pé tó bá ní kó ronú àbí nǹkan kan, ọkọ̀ ẹ̀ ti yí gbè, kò tí Ọlọ́run ò lè ní dà, Ọlọ́run ò lè flow sí, Ọlọ́run ò lè minister sí ọkàn ẹ̀, torí àwọn èrò ibi, èrò pọ́lọ́run ò tí ì ṣe é, complain, murmuring, argument, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tí a bá ti lè kọ́kọ́ dúpẹ́, àwa lè jókòó, a lè jókòó, a lè ronú pé bóun ni mo tiẹ̀ ṣe bá ìrìn àjò ọdún yìí, àwọn ìgbésẹ̀, àwọn kí làwọn nǹkan tí mo là á lẹ̀, torí ọ̀nà máa ń sọ̀rọ̀ nípa ìjọba gbà bí táwọn ṣe máa ń sọ pé bóyá tí àwọn orílẹ̀-èdè kan tán ti advance, pé wọ́n lè ṣọ̀nà ń sìn báyìí, pé ọ̀nà wọn ẹgbẹ̀lẹ́gbẹ̀ àmì ọ̀pọ̀lọpọ̀ ọdún, 20 ọdún, 30 ọdún, ó sì wà ń bẹ̀, ó dáa. Ṣùgbọ́n ìjọba míì dé nílùú bòmíì, a ó ṣe ọ̀nà láàrin ọdún 4, ìjọba míì kó tó kúrò ń bẹ̀ gan lọ́nà òun náà ti ń bàjẹ́, torí àbí ẹlòmíì náà dẹ̀ tó dá nípa iṣẹ́ tí lágbájá lòun ṣe pé òun ò ṣe mọ́, pé wọ́n máa sọ pé government is a continuum, pé tí ń tẹ̀síwájú ni. Èrò wa náà, ayé wa náà, life is progressive. Now, such that tí mo bá wò pé nǹkan 10 ni mo fẹ́ ṣe, Ọlọ́run ràn mí lọ́wọ́, ẹyọ kan ni mo ṣe, méjì ní mẹ́ta ní Mẹ́rin, márùn-ún, mẹ́fà.
Àbí méjì ní mẹ́ta.
Now, wọ́n pè kíní kan ní scale of preference. Now, àwọn tí mo rò pé mo fẹ́ ṣe tí mi ò ṣe, tí bá dẹ̀ ṣe gbogbo ẹ̀ tán náà, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá ní ìyí tó kù, torí ìtọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ni pé nǹkan kan á ṣáà máa wà táwa fẹ́ tóun tí tó fi jù wá lọ. Òun là á máa wò. Wọ́n ní pé èèyàn ní já níbi rẹ̀, òun là á máa wò nígbà gbogbo.
Ọlọ́run níbì kan lọ tiẹ̀.
Ó ní ara tí lẹ́ẹ̀kan tá a sọ̀rọ̀ nípa ọkàn ọpẹ́, ní tá a ṣe gbúdọ̀ ní ọkàn ọpẹ́, kò sí tí ènìyàn ń lé láyé. Fún àpẹẹrẹ, tẹ bá ń lé fóònù, ọjọ́ tẹ bá ti rí ẹ ti rí pé irú àwa báyìí nírú ibi tá a wà yìí ń ṣe báyìí, bọ́n ṣe ṣe tiwa ni pé oṣooṣù ní fóònù ń jáde. Ọkọ̀ náà, ọkọ̀ tá a jáde lọ́sẹ̀ tó ń bọ̀, jáde lóṣù tó ń bọ̀ báyìí, wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀. So kò sí tí a fi ṣe goal tá à ń lé láyé tó lè satisfy wa. So kí wá àwọn nǹkan tí mo rò pé màá ṣe tí mi ò ṣe, màá wá draw scale of preference. Ibẹ̀ ni màá tọ́, ok o, now kí dẹ̀ ni àwọn nǹkan tí mo lè wò, kí làwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé tí mi ò gbé, kí làwọn nǹkan tí ò yẹ kí n ṣe tí mo ṣe. Fún àpẹẹrẹ, bóyá níbẹ̀rẹ̀ ọdún tó fẹ́ parí tí mo ní pé à lọ́dún yìí o, chapter mẹ́wàá mẹ́wàá máa máa kànú Bíbélì, ah níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ máa máa gbàwẹ̀, ah kíní kan wákàtí kan mo fẹ́ máa fi gbàdúrà lójoojúmọ́. Now tó bá wá níbi tó ti mẹ́hẹ, bóyá yẹn pé téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, á ní zeal yẹn, bóyá ọ̀sẹ̀ àkọ́kọ́ yẹn mo gbà dáadáa, mo ṣe dáadáa, ṣùgbọ́n bó wá yá, àbí mo nígbà kò sí ìsìn kankan tí màá pa jẹ́ o, àpé altar mi o, ibi àdúrà mi, devotion mi, àbí ọba bàbá baálé tó dé níbẹ̀rẹ̀ ọdún pé lọ́dún yìí o, ìdílé wa gbọ́dọ̀ mọ Ọlọ́run, pẹpẹ ìdílé wa yìí, tá a bá ti jí o, a gbọ́dọ̀ gbàdúrà. À wá wò ó, à review gbogbo ẹ̀, bó o la ṣe ṣe sí, bó o la ṣe fíà sí, torí tá a bá ronú nípa ohun tó kọjá, a ní lè plan dáadáa fún èyí tó ń bọ̀.
Fún èyí tó ń bọ̀.
So bí Ọlọ́run bá wa ṣe ń sìn, ọdún yìí ò tí ì tán. A sì lè wákàtí kan àbí méjì bí mẹ́ta.
Òun kálukú lè jókòó báyìí.
A sì lè jókòó.
Kó lọ ṣe tí àwọn ilé ìbọn pè ní review, pé láti January wá títí di àkókò kí ni àwọn nǹkan tí mo ṣe, bó ni mo ṣe bọ́ lọ́rùn rìn sí àwọn
Bó ni mo ṣe bá ìrìn àjò ọdún? Àwọn tí mo ní mo fẹ́ ṣe nígbà tí mo bẹ̀rẹ̀, torí mo mọ̀ pé ṣàṣàlẹ́ni tí ò kì í plan, yálà akọ́sílẹ̀ àbá àkọ́, kálukú ṣáà máa ń wò pé
Ó ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí.
Ọdún èmi dẹ̀ ní mo ọtí o, ó lè jẹ́ náà ọkọ ẹ̀ ló ti sọ, oníṣègà lè sọ pé lọ́dún èmi ò ní mú o, ṣùgbọ́n ọdún yẹn ń parí lọ ń sìn, àwọn ìpinnu yẹn.
Àwọn ìta láàṣe mọ́ àti ìta láàṣe, Mélòó la múṣẹ ń bẹ̀?
Mélòó àti ìta láàfẹ́ ṣe. Bóyá ọkọ tí ò lè ṣe kó má ìyàwó.
bí abi tó kù sí ìta àmúṣe òun, bó láṣẹ wá ṣàmúlò rẹ̀ tá a fi múṣẹ ní ọdún tó kù tá a fẹ́ wọ̀ yìí.
Bóyá ọkọ tí ò lè ṣe kó má wò ta tó ti wò pé àlọ́dún yìí máa dẹ̀ yí padà. So a gbọ́dọ̀ mọ̀ pé n tí ò ṣeé ṣe yẹn kò ń ṣe pé bóyá torí pé Ọlọ́run ò lágbára láti mú kó ṣeé ṣe, ṣùgbọ́n èèyàn ni ò ṣe ipa tiẹ̀, torí God is not a magician. So pé kí ni ipa tiwa tá a gbọ́dọ̀ ṣe tó yẹ kí n ṣe tí mi ò ṣe, àbí kí ni èyí tí ò yẹ kí n máa ṣe tí mo ṣe?
Tí mo ṣe ń ṣe.
Tí ènìyàn bá ti lè mọ irú
Àbáwọn ibi tí mi ti kíyèsára tó.
tí mi ò ti kíyè sára ibi tí èèyàn tó, tá a bá ti ń àwọn yẹn ló máa ràn wá lọ́wọ́ láti ká lè project sí ọdún tó ń bọ̀, pé àpé tọdún tó ń bọ̀ bá máa dára ju ọdún yìí lọ, pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe.
Pé Olùṣọ́àgùtàn, torí àkókò, ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí ní ìsìn àti pẹ̀lú àwọn àlàyé tẹ́ ṣe fún wa. Ó ṣeé ṣe pé bóyá ẹni tó ní òun ó ṣe nǹkan bíi 10, torí bíi 5 ṣe, torí bíi 6 ṣe, tó ní àwọn àjákulẹ̀ náwọn bíi kọ̀ọ̀kan. Kí lẹ rò pé ó tiẹ̀ lè mú ìjákulẹ̀ wá? Mo fẹ́ ká wo àárín òun dáadáa. Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹlòmíì lòun ó ṣe lọ́dún yìí tí ò fi rí ṣe?
tí ò lè ṣe
Bóyá àwọn bí àwọn ìwà kan tó sọ pé òun ò ní wù níwà mọ́, àwọn ìwà báyìí, ìwà yìí ò bójú mu, bí ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹni tó lòun ò ní mutí mọ́, Tó sọ pé lọ́dún 2023 n ò sì ní mutí o, ṣùgbọ́n bóyá ó tiẹ̀ gbìyànjú bí oṣù kan, oṣù bíi 2, n kò mọ gbẹ́nu lé bí oṣù kẹta, ó rí wípé ajá wọn ti padà sí díẹ̀ bí òun ti tún gbégbá ọtí òun padà. Àbẹ́lòmíì tó jẹ́ pé ó ti wò pé lọ́dún yìí ohun tá à ń pè ní àyàn àlè, ọkùnrin ń wò ta, ìyàwó ilé náà tún ń wò ta pé rárá, ó ti gbọ́rọ̀ Ọlọ́run, ó sì ti ronú padà pé lọ́dún 2023 wọ́n gbègbè ayé ọ̀tun, n ò ní ṣerú nǹkan báwọn mọ́. Ṣùgbọ́n tó gbìyànjú díẹ̀, bóyá ó dá àárín kan náà ni tájà rẹ̀ náà padà sí díẹ̀ bí. Kí lẹ rò pé ó fa àwọn ìkùnà ẹni tó fi dàbí ẹni wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ́lòmíì lóhun ó ṣe nínú ọdún tuntun tí wọ́n máa ń pè ní ẹ̀gbọ́n àwọn resolution táwọn eléèbó máa ń pè resolution pé resolution mi fọ́dún tuntun rèé o? Ẹlòmíì yóò gbìyànjú ẹ̀ díẹ̀ bí àkàsọ̀ kìíní, kejì, kẹta, yóò wá dá àárín kan ni ó di pé kìíní ọ̀hún ó tún padà sẹ́yìn tó tún mẹ́ẹ̀. Kí lẹ rò pé ó ń fa àwọn ìkùnà tàbí ìmẹ́ káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀ kí wọ́n má bàa di wípé ọdún tuntun míì tí wọ́n tún ń gbìyànjú láti ṣe ìpinnu rere fún yìí kọ́ má bàa tó bá rú ìjákulẹ̀ bẹ́ẹ̀ pàdé?
Ẹ ṣe, olóòtú. Àwọn tó bẹ̀rẹ̀ ṣe pé èèyàn tiẹ̀ ní plan, bó tiẹ̀ sọ pé àwọn nǹkan báyìí, nǹkan báyìí, àwọn àfojúsùn báyìí ni màá ṣe, irú ẹni yẹn ó ti wà ní ìgbésẹ̀ láti ṣe rere, torí tí ènìyàn bá plan fún làákùnà. So irú ẹni yẹn, torí àwọn kan wà tó ṣe pé n tí plan wọn ò ṣe ń follow through ni pé ẹni tó bẹ̀rẹ̀ ṣe bá ṣe sọ́lẹ̀ kan, zeal yẹn á wà ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa ń wà easily discouraged. Wọ́n ṣe ń ba lọ lójú ọ̀nà. Ẹlòmíì wà tó pé torí tó bá ní ìpinnu 365 days lọ́dún, oṣù 12 ni, tó bá ti bẹ̀rẹ̀ díẹ̀, ó ṣeé ṣe. Fún àpẹẹrẹ, ẹja fi Bíbélì kíkà ṣe àpẹẹrẹ. Bóyá ẹni tó ṣe pé tẹ́lẹ̀ kò tiẹ̀ ń ka Bíbélì, àbí bóyá kò ń kà ju chapter kan, ó wá gbọ́n sí pé tó bá ń ka chapter mẹ́rin níjọ́ kan, pé òun á ka Bíbélì tán láàárín ọdún. Ó wá bẹ̀rẹ̀ pé òun ń kà á, ṣùgbọ́n ìgbà tó ó yẹ ó gbúdọ̀ mọ̀ pé level ibi tó ń wà tẹ́lẹ̀ ni pé chapter kan lòun kà ń sìn, tó ló fẹ́ ka mẹ́rin, tó bá wá rí ọjọ́ tó ò ká, má wá forgive ara ẹ kó padà sí.
Kò lè rọrùn láti
Àwọn kan wà tó ṣe pé tó bá ti gbìyànjú àti ṣe nǹkan kan, ah, mo dẹ̀ ti ní mi ò ní mu ọtí mọ́ o, mo dẹ̀ ti wá mú Ẹlòmíì á wá ní ẹlòmíì á ní condemnation, ẹlòmíì á wá pẹ̀lú oríṣiríṣi ìtẹ̀ kúkú lè yí padà, kò tiẹ̀ ó gbúdọ̀ mọ̀ pé nítòótọ́ o ò ṣe tó ní wàá ṣe, ṣùgbọ́n ó gbìyànjú.
Ìrẹ̀wẹ̀sì ó bá wá dé bá wọn. Wọ́n wá ríra wọn bí ẹni pé òun ò lè tẹ̀ wájú mọ́. Ó sì tún lè gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Fún àpẹẹrẹ, ẹni tó lóun á máa gbàdúrà 30 minutes níjọ́ kan, tó lè pé tẹ́lẹ̀ kò tiẹ̀ kì í gbà, bóyá ó lè gba 5 minutes níjọ́ kan láàárín ọ̀sẹ̀, bóyá tó bá wá lọ́jọ́ tó gba 10 àbí 20 minutes, má wà discourage, padà revisit ẹ̀, padà máa ṣe. And that is why tó yẹ pé ìkan torí mi ò bóyá àkókò àṣegbà wá láti débi ìkan àwọn nǹkan tó gbúdọ̀ máa ń ràn yàn lọ́wọ́ tá bá ń múra fún ọdún tuntun ni pé set àwọn goals tó wà realistic. Fún àpẹẹrẹ, òun gbàdúrà ìṣẹ́jú 5 níjọ́ kan, ó wá ló fẹ́ máa gba wákàtí kan, ó lè má wà ó better tó bá ní wàá máa gba 15 minutes, tó wá ń padà gba 30 ìṣẹ́jú.
Ó lè nira díẹ̀. Kó máa dàgbà díẹ̀ díẹ̀ kó má sọ
Tó bá ní wàá gba 15 minutes tó ń gba 30 ìṣẹ́jú, sì better ju pé kó ló fẹ́ gba ṣẹ́rí èèyàn méjì wà.
ọmọ tí Ọmọ tí ò rà kò rí kó lóun fẹ́ rìn.
Ó lóun fẹ́ fò. Èèyàn méjì wà, ìkan, àwọn méjèèjì jọ ń gbàdúrà ìṣẹ́jú márùn márùn ni o, bóyá ìbejì ni wà bá jọ ń gbélé kan. Ìkan lòun á máa gbàdúrà 20 ìṣẹ́jú níjọ́ kan, ìkejì ní wákàtí kan. Ẹni tó lòun á máa gba 20 ìṣẹ́jú, ọjọ́ tó bá gba 20 ìṣẹ́jú yẹn àbọ̀gbọ̀n ìṣẹ́jú ní àádùn kóun tẹ̀ tó ṣe ju tó ń rókun wá ṣe. Ṣùgbọ́n ètò lòun á gba wákàtí kan, ọjọ́ tó bá gba 50 minutes, 50 ìṣẹ́jú, inú àbàjẹ́ pẹ̀lú tó ń dẹ̀rù kóun wá ṣe, òun ò lè ṣe Bẹ́ẹ̀ ó dẹ̀ sì ṣe ju àwọn kan lọ táwọn kan ń yin ara wọn.
Ò ṣe tó bẹ́ẹ̀.
So ká set goal tó wà realistic. So growth is progressive, is continuous. Má kàn déédéé sọ pé o fẹ́, so nítorí wá ló fẹ́ ṣe yẹn, tágbára ẹ̀ ò bá wá ká má bàrà ẹ̀ nínú jẹ́. Kò bó o ṣe lé ní o tún lè ṣe In fact, consistency, ẹlòmíì dẹ̀ ní kò kí ń wà consistent pẹ̀lú ohun tó bá sọ.
ṣe lọ́la.
Ṣe rí ẹ, mo máa ń sọ kíní kan ẹ pé ṣe rí ẹ, ká fọ̀rọ̀ àdúrà lọ́rọ̀ ọmọ Ọlọ́run ni wá, ká fọ̀rọ̀ àdúrà sọ àbí ká fi Bíbélì kíkà. Ṣe rí ẹni tó bá ń ka Bíbélì chapter kan àbí méjì níjọ́ kan, ṣe pé ní ọ̀sẹ̀ kan, ọjọ́ 7, ó já many chapters, gbogbo ẹ̀ka tẹ̀gbà pé ó kú sórí 15 chapters, máyán lọ́jọ́ tó ka mẹ́ta, ó sì better ẹni tí ò kà kankan láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, tó bá di Sátidé tó lòun á parí Genesis tó ní 50 chapters. Ṣe pé 50 yẹn sì ju 15 lọ? Ṣùgbọ́n consistency ẹni tó ń ṣe ṣe tá à ń ṣe ó ń dàgbà nínú ẹ̀mí.
Ẹni tó ń ṣe lójoojúmọ́, ìdàgbàsókè rẹ̀ ojoojúmọ́ ni.
So ẹlòmíì kò ní kò ṣe nǹkan
Ẹni tó sì lóun fẹ́ ka 50 lọ́jọ́ kan, ẹ̀kọ́ tí ó rí kọ́ ò lè dàbí ẹni tó ra farabalẹ̀ kà á díẹ̀ dẹ̀ tó ka bí torí yóò kàn ká gbúrú pé
Kò Ẹ rí pé yálà primary ní abala àbí secondary àbí university, ẹ rí pé kò wọ́n gbogbo iṣẹ́ tẹ́ ẹ fẹ́ kọ́ wọn ń kọ́ yín tán níjọ́ kan. Ní tẹ́mi mímọ́ ní lọ́kàn pé wọ́n á kọ́ yín láàárín ọ̀sẹ̀ kan lójoojúmọ́, ẹ lè wá jókòó níjọ́ kan pé ẹ̀mí mímọ́, mo ti wá jókòó So ẹlòmíì ó bá kàn ti ṣe ìpinnu yẹn wúrúwúrú, tó bá ti bá díẹ̀, tó bá ti wá yálà ó di ó wà discourage along the line, àbẹ́lòmíì ò tẹ̀ ní padà revisit ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀, mo ti dé wá kọ́ mi gbogbo ẹ̀.
So tá bá ní ìpinnu, ìkan lára nǹkan tó dẹ̀ túbọ̀ máa ràn wá lọ́wọ́ ni pé regularly, continually ká máa revisit. Ẹlòmíì á ti fi kinní yẹn sílẹ̀ títí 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 dìgbà tá a ti pé ìgbà tá ìpadà débẹ̀ kò ní lè padà ṣe mọ́.
Bóyá ọ̀sẹ̀ yìí ò, bó ni mo ṣe fi ẹ̀ sí, oṣù yìí ò, bó ni mo ṣe ṣe sí, ó á ràn wá lọ. Ṣé mo pé ẹni tó ń sá eré ìje ń sìn, tí tóun revisit plan ẹ, tó kàn fi ilẹ̀, bóyá o ti wá sáré bí ibùsọ̀ mẹ́rin, márùn-ún, mẹ́fà, kó tó rántí pé in tóun mú lọ́wọ́ pé ó mà ti àti ẹ̀ ti kúkú, ó ti pẹ́ tá a ti fi ilẹ̀ náà. So a gbọ́dọ̀ máa revisit plan wa continually. Then number two, a gbọ́dọ̀ feel too bad torí pé now kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí wa tá a bá Ọlọ́run nínú jẹ́. God is never embarrassed or discouraged about us. Tó bá dàbí ẹni pé mo ní mo dẹ̀ ní máa ka Bíbélì, mo rò pé máa ṣe kíní yìí o, mi ò lè ṣe, ibi tó o ti ṣubú yẹn náà, padà dìde, máa lọ láti ibẹ̀. Má sọ pé nígbà tí mi ò ti ṣe ń ṣe bẹ́ẹ̀, mi kúkú ní lè ṣe mọ́. Àti pé tá bá dẹ̀ àti ní pé ká máa set realistic goal tó wà achievable.
Bẹ́ẹ̀ ni, tó ṣe é ṣe.
Tó ṣe é ṣe, tó ẹlòmíì á kàn set something ambiguous pé ká ṣáà lè mọ̀ pé àpẹẹrẹ àrùn ó ní plan. And wọ́n dẹ̀ máa ń sọ kíní kan pé Ọlọ́run sọ fún Hábákúkù pé, "Write the vision, make it plain." Ṣe rí, wọ́n ní pé n tí a bá kọ, èrò tá a kọ sílẹ̀, ó better èyí tá a kọ tó kàn wà lọ́kàn wa times 50. Torí àwọn olóyìnbó ní pé faintest ink ó better ju sharpest brain lọ. N tí a kọ sílẹ̀ yẹn àbí ìpinnu tá a ní lọ́kàn tá a kọ, tá à ń padà wò, á máa ràn wá lọ́pẹ́. Nǹkan báyìí ni mo ní máa ṣe o, nǹkan báyìí ni mo ní máa ṣe o. Ẹlòmíín tó ara tó dẹ̀ tó máa ń fà tó fi máa tó ń kùnà ni pé bí ó ti sọ pé kò ń ṣe our warfare weapons are not carnal. They are mighty through God.
Ohun ìjà wa kì í ṣe ti ara.
Pé ìjà wa kò ṣe rí.
Ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n lágbára láti fa àwọn ibi gíga ní palẹ̀.
ti ara, Ṣe rí pé Jésù gun orí òkè lọ, mú èèyàn mẹ́ta lọ sórí òkè transfiguration. Ìgbà tá a fi padà wá láàárọ̀ ọjọ́ kejì, àwọn ìsàlẹ̀ wọn struggle títí títí tí wọ́n fẹ́ lé ẹ̀mí àìmọ́ jáde, wọn ò rí lé. Now, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń ṣe gbà mí, fún àpẹẹrẹ ń sìn báyìí, ẹni tó ti wà tó ṣe pé in tó ti ń practice, ó ti lé lógún ọdún, ó ti lé lọ́gbọ̀n ọdún. Ó wá ní pé January 1 tí mo fẹ́ mú lọ́la yìí, omi ò ní ṣe mọ́. Kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn, ẹ̀mí àìmọ́ tó ti wà involved yẹn nílò agbára Ọlọ́run láti ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbẹ̀rẹ̀ ọdún wọn kàn decide, ṣùgbọ́n wọn ò kì í mọ̀ pé wọ́n nílò Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn láti lè ṣe kinní Ẹni tó ti mu sìgá fọ́gbọ̀n ọdún sí báyìí, láti ní lọ bí òní mú mọ́ kí ni kó tó mọ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n nílò agbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Àwọn ẹ̀mí tán ti sọ pé kó máa mú tẹ́lẹ̀, wọn ò tí ì pẹ̀yìn dà.
Wọn ò tí ì pẹ̀yìn dà. Bíbélì dà tó Jésù jẹ́ ká mọ̀.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n sọ pé já lọ rèé mú kíní, wọn ò tí ì pẹ̀yìn dà.
Kò tí association yẹn kò tí Kò tí ì já wọn sílẹ̀. So ìgbà míì wà tó ṣe pé a kì í àwọn tá a la fẹ́ ṣe yìí, a kì í àdúrà àtàwẹ̀ ibi Ibi a kàn rò pé ẹ mọ̀ a gbọ́ kinní kan
Ìwẹ̀ láfi tì í. Tá a sì nílò ẹnìkan náà tí ó máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn ó dáa, ṣùgbọ́n tá a bá fi agbára Ọlọ́run tì lẹ́yìn pé ìwọ ẹ̀mí mi o, so tá a bá ti fi ibi àdúrà, tá a bá ti jeopardize ẹ̀, ibi àwẹ̀, àwọn so spirituality wa tí ò bá ti dán mọ́rán, ó máa ń jẹ́ kí ìpinnu ó kùnà ńgbà míì. Ṣùgbọ́n tá a bá fi àyè tí Ọlọ́run sí, tọ́lọ́run á ṣe, tá à ń fi sí èyí tó yẹ káwa náà fúnra wa gbé ìgbésẹ̀ àbí irun tẹ́lẹ̀ sọ. Ìgbà míì wà tó ṣe pé tí ò lè jẹ́ kí plan ẹlòmíì ó work ni pé àwọn association. Mo ní mi ò ní ṣe nǹkan mọ́ nsìn báyìí, mi ò yẹra fún àwọn tá a jọ ń ṣe, àwọn tó lè tì mí síbi tí màá ti ṣe, mi ò yẹra fún wọn. Ẹgbẹ́ Jésù sọ pé tí ẹ̀mí àìmọ́ kan bá fi ènìyàn kan sílẹ̀, á lọ farapamọ́ síbì kan, pé tó bá ti wá padà wá tó rí pé ibi tóun ti kúrò pé ó ká pé ibẹ̀ mọ́ Ibi tó wá burú sí òun lọ́pọ̀lọpọ̀ àwọn kan tó ṣe pé initially, bóyá nínú ìjọ tó bá ṣẹ̀ṣẹ̀ wá yarí bí ẹnìkan wà fervent, ṣùgbọ́n ó pátá pé ah, tẹ́lẹ̀ sìgá kan ni ọ̀gá mu tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní mu 10 ń sìn tẹ́lẹ̀, ìgò ọtí kan lágbájá.
Yóò lọ múra. Yóò ká wọn alágbára lọ́wọ́ dáadáa ni.
Bíbélì sọ pé a lọ mú ẹ̀mí àìmọ́ méje tó burú ju ara ẹ̀ lọ.
ju tiẹ̀, Bẹ́ẹ̀ ni.
So but irú ẹni yẹn, ó gbúdọ̀ mọ̀ pé in tóun lóun fẹ́ fi ilẹ̀ yẹn o, òun gbúdọ̀ súnmọ́ ẹ̀mí mímọ́ dáadáa.
Ó mọ̀ pé ìjàkadì ńlá ni.
Nínú ẹ̀mí there is no vacuum. Nínú ẹ̀mí kò sí àyè tó ṣòfò. Tí ẹ̀mí mímọ́ ò bá gbé nínú èèyàn, ẹ̀mí èṣù ló ń gbé bẹ́ẹ̀. So ní kété tí ẹ̀mí àìmọ́ yẹn bá ti jáde, a gbúdọ̀ fàyè gba ẹ̀mí mímọ́. Ní kété tí ẹgbẹ́ kọ̀ọ̀kan sígbà, fún àpẹẹrẹ ń sìn báyìí, bóyá ẹni tó tẹ́lẹ̀ akànrẹ́ di òru lọ, á ṣe akànrìnrìn kùnrin, tó bá ní pé òun fẹ́ yí padà, ó gbúdọ̀ wá nǹkan kan tó máa keep ẹ̀ actively engaged. Nísìnyí báyìí, kò ń ka Bíbélì, kò ń gbàdúrà, kó tó mọ tó ṣẹlẹ̀ oṣù 2 tó lákàn pé ah, mo dẹ̀ ní mi ní ṣe kinní mọ́ o. So a gbúdọ̀ mọ̀ pé gbogbo nǹkan ló ní àyè tiẹ̀.
Olùṣọ́àgùtàn, torí àkókò ọjọ́ ti ń lọ, ìṣẹ́jú kan péré ló kù báyìí ta ní láti fi sọ̀rọ̀. Àwọn ìbéèrè tó sì yẹ ń béèrè báyìí nílé béèrè mọ́.
Ẹ̀ka kẹ́ṣẹ́ ní kánmọ́kánmọ́.
Ẹ jẹ́ ń béèrè ẹyọ kan yìí.
Yes, sir.
Àwọn èèyàn múra sílẹ̀, gbogbo àlà ń múra báyìí. Mo sì sọ lẹ́ẹ̀kan, mo ní ọdún ọ̀la ń wò pàkọ́ rẹ̀, a sì ti ń wọnú rẹ̀ tán yìí, àwọn wọnú ọdún tuntun lọ. Púpọ̀ àwọn èèyàn bí wọ́n ti ń ṣọdún ọ̀hún ni wọ́n rò pé ká jẹ, ká mu, ká wà nílé bí apalọ̀, ká jẹ ṣé bẹ́ẹ̀ náà. Bó ló ṣe ẹ̀kọ́ ọmọ Ọlọ́run ṣe ṣọdún ọdún tuntun tá à ń wọ̀ yìí, ayẹyẹ rẹ̀, bó la ti ń ṣayẹyẹ yìí
Ayẹyẹ ọdún, a gbúdọ̀ ṣe ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. A gbúdọ̀ ṣe ọdún ní ìta ṣe tán. Fún àpẹẹrẹ, mo ti
Mo ti fẹ́ kẹ́ tó gba àwọn ìjọ Ọlọ́run náà lámọ̀ràn láàrin ìṣẹ́jú kan náà ní pẹ̀lú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Mo ti gbọ́ ìjọ tó ní pé nínú ìjọ Ìjọ ọmọ ẹni sọ orúkọ ìjọ òun, Orthodox Church kan ní pé nínú ìjọ ni wọ́n ní bá ṣàṣe ń ju báńgà síjọ tó ń ju báńgà ní pásítọ̀ dẹ́yìn sọ pé ọmọ tí ò ní mọ àmọ́dún ọ̀dẹ̀ tí ń lọ bí aago 11 o, ọmọ tí ò ní mọ àmọ́dún sì ó sì wà o, kìnìkan kìnìkan. Eventually dẹ̀ ní pé láìka lára àwọn tó ń ju kinní ọ̀hún bí kan dẹ̀ ó jáde síta, bóyá ọ̀kadà àbí mọ́tò náà dẹ̀ ló náà kí ẹ̀ dáhùn tó dẹ̀ pa. So bí ọdún yìí ṣe ń lọ sópin, ìfẹ́ Ọlọ́run ni pé ká parí ẹ̀ láyọ̀, ká dẹ̀ mú ọdún tuntun. So a gbọ́dọ̀ wọ́n dẹ̀ ti ráwọn tán ní pé bí ọdún múra àti parí tán báyìí, bóyá ó ṣe bọ́ọ̀lù, kò ṣe bọ́ọ̀lù, àbí nǹkan ọ̀rọ̀ argument ṣáná ló ṣẹlẹ̀ tán ní kan gún kejì ẹ̀ pa. So bí ọdún yìí ṣe ń lọ sópin, ọkàn wa gbọ́dọ̀ wà lórí pé bí a ṣe parí ẹ̀ láyọ̀ ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. Wọ́n dẹ̀ ń tó wò pé Bíbélì sọ̀rọ̀ ní Luke chapter 12, ọkùnrin kan tí ilẹ̀ ń so dáadáa tó wá ní kí lòun á ṣe. Wọ́n dẹ̀ táwọn pé ọdún yìí mi tiẹ̀ mọ̀ pé mo lè ṣe tó lè yọ pé èmi ni mo wá nílé mẹ́ta, mo ní mẹ́rin, pé tí màá fi wẹ ọdún yìí ni pé ilé ọtí ni màá lọ parí ẹ̀ sí àbí hòtẹ́ẹ̀lì. Irú àwọn tí ò bá ti bá ìfẹ́ Ọlọ́run mu ò sí lára tí a fi ń parí ọdún, kò dẹ̀ sí lára tí a fi ń bẹ̀rẹ̀ ọdún. A gbọ́dọ̀ ní ìpinnu pé mo fẹ́ bá Ọlọ́run rìn nínú ọdún yìí, mo fẹ́ bá Ọlọ́run bí ọdún yìí ṣe ń parí lọ, tá a dẹ̀ tó ń múra ọdún tuntun, pé mo fẹ́ kí Ọlọ́run kó wà nínú ọkọ̀ ayé mi. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú mọ́wòrán yín tá a sì ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ńlá tẹ̀ka náà la pè ní mímúra sílẹ̀ fún ọdún tuntun. Bó lẹ́yìn náà ti múra sílẹ̀ nínú ilé ẹ̀yìn tí wọ́n sì ń sọ fún wa ni wípé ká mọ̀ pé ó yẹ ká bọ́ lọ́run nínú ọdún tuntun nu. Eléyìí náà ni mẹ́sẹ̀gì yín fún ọdún yìí o. Ọlọ́run wí fún Abrahamu nínú ìwé Jẹ́nẹ́sísì, ó ní rìn pẹ̀lú mi, ó ní rìn níwájú mi kí o sì pé. Torí náà, ẹ̀yin èèyàn Ọlọ́run, mò ń wí fún yín pé ẹ rìn níwájú Ọlọ́run kẹ́ sì pé, gẹ́gẹ́ bí Abraham bàbá ìgbàgbọ́ pòun náà ṣe rìn tó pé, gẹ́gẹ́ bí bàbá yín ṣe Jésù wípé ó ní ẹ jẹ́ mímọ́ bí bàbá yín ti bẹ lọ́run náà ti jẹ́ mímọ́. Torí náà, nínú ìrìn àjò ọdún 2024 tá à ń wò yìí, tí mo sì gbàgbọ́ pé àtèmi àtẹ̀yin àti gbogbo wa pé láyọ̀ ńlá wọnú ẹ̀, pé ara rẹ̀ la fi lo ọdún ọ̀hún, à ń gbà wá nímọ̀ràn pé ẹ jẹ́ á rìn níwájú Olúwa kí a sì pé. Mo gbàgbọ́ pé ọdún 2024, mo jẹ́ ẹ máa wí fún yín pé yóò jẹ́ financial breakthrough, ọdún ìmúgbòòrò tí ọ̀nà yóò là, gbogbo tẹ́ rò pé kò ṣeé ṣe òun yóò ṣeé ṣe. Financial breakthrough ní 2024 yóò jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run àlàyé. Adúpẹ́ ẹ̀ tí ẹ̀ ń wò wá. Abala tí ó kàn náà ni ìrere náà, ṣùgbọ́n kó tó di wípé bàbá ẹ bá ń dágbére fún ọmọ Ọlọ́run kí n yọ̀ǹda yín.
Lẹ́ẹ̀kan sí, akẹ́yìn ọmọ Ọlọ́run, mo dẹ̀ gbàdúrà fún yín pé ọdún tí à ń wò lọ́kàn yìí, tá à ń wò lọ́ọ̀kan yìí, ayọ̀ lẹ́ẹ̀ fi wọ inú ẹ̀.
Àmín.
Bí wọ́n ṣe gbàdúrà pé a jẹ́ ọdún àlùyọ ní orúkọ Jésù, ohun gbogbo tó sì ń dí àlùyọ òun lọ́wọ́, Ọlọ́run á mú kúrò.
Àmín.
Ẹ ní 2024, àáríra àáyọ̀.
Àmín.
Àlàáfíà Ọlọ́run á dẹ̀ kún inú wa.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ àdókè lọ́run náà ń gbà bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yìí kó ń bẹ́, mo ń padà bọ̀.